Sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, kò lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ẹ jẹ́ àsowọ́pọ̀, ìfẹ́ dojú ọ̀tá lọ.
Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ẹkú lé ńlá kára lé ẹrì wàhálà kérò ọ̀nà.
Ọ̀tá bá ń lọ tàbí sẹ́bẹ̀.
Gbogbo ẹni tí mo bá ń wájú pátápátá, mo kí gbogbo yín, ẹ kú wájú o.
Kánátà ló máa dùn.
Àṣà ò pẹ́ lóko bẹ́ẹ̀ rí.
Ẹ jẹ́ ká múra wá.
Bí òní di obìnrin kì í jẹ́ kú mólú ẹ̀kún ní bákan wá.
Lọ́mọ ìyá ìyá.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé.
Dòdò yín.
Ilé ọ̀dà òde òdùnbí.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn.
Àkó ìsinmi òní, ìsinmi aláyọ̀, ìsinmi ìdùnnú, ìsinmi ìgbéga náà ni yóò jẹ́ fún gbogbo wa. Nígbà tá a kó múra iṣẹ́ ọ̀la.
Ilé tíyá ọmọ
Pápápá náà ní ká ṣe sá lè ṣe pápápá ṣá. Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ ọ̀pọ̀ lápọ̀jù. A sọ̀rọ̀ nípa freedom olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. A sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Haúsá ńlẹ̀ Ìbàdàn tó darapọ̀ mọ́.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Mo kí gbogbo Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi.
Mo ti kọ́ lélẹ̀ mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí
A dẹ̀ sọ̀rọ̀ nípa Adéyínká Grandson.
Ayé kò lè dédé.
Ẹ̀yin náà ti gbọ́ wípé ilé ẹjọ́ lórílẹ̀‐èdè United Kingdom, wọ́n ti sentence ẹ̀ sí 4.5 years.
Dédédédé nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lórí.
Ṣùgbọ́n aláǹfààní láti appeal, láti appeal, láti appeal.
Yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ lápẹ̀ kẹlù lágbára Ọlọ́run. Ẹ jẹ́ àkọ́kọ́ mú ibi tó ti yẹ ká mú. Ẹ jẹ́ á mú lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Mọ̀ ń bọ̀ wá.
Níbi títí tí jìjì ayé.
Ẹ má lè gbòho kiri, ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o, ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o, agbẹnusọ ló má jẹ́ o. Ẹ má lè gbòho kiri, ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o, ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o, agbẹnusọ ló má jẹ́ o.
Lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, nínú oṣù tó lọ, òun náà la gbọ́ ròyìn ìdùnnú wípé wọ́n ti release olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi wọ́n lẹ̀, gbogbo wa la jó ijó ayọ̀, ijó ìdùnnú, oríṣiríṣi àhesọ̀rọ̀ ló wá tẹ̀lé. Wọ́n fi ilẹ̀ based on net ground ní Ààrẹ ò yá ni, nǹkan kan ló ṣe ni. Gbogbo wa ti jọ rójú ìjà nílàsà ń pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kò sí nǹkan kan tó ṣe é, ó wà ní àlàáfíà, ó wà láyọ̀, ó ní ìlera tó pé. So ìjọba orílẹ̀-èdè Republic of Benin wọ́n fi ilẹ̀ láyọ̀ àtàláfíà, wọ́n ní kó máa lọ, wọ́n fún ní òmìnira lélẹ̀ tó túmọ̀ sí wípé láìpẹ́ láì jìnnà ọmọ Adéyẹmọ ń bọ̀ ńlé. Kò sí ìkáyà sókè kankan lórí pé bóyá tó bá délé, because tẹ́ bá ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn lọ, ẹ máa rí i pé olóyè Sunday Adéyẹmọ ti ní judgement lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tílé ẹjọ́ award ₦20 billion fún against the federal government. Lóòótọ́ ni federal government ò tí ì sanwó ọ̀hún. Bó bá jẹ́ ìlú tí wọ́n ti ń bọ̀wọ̀ fófin ni, ó yẹ kí wọ́n sanwó olóyè Sunday Adéyẹmọ. Ilé ìtọ́jà jù ń bẹ̀ òun náà ni wípé ọmọ Adéyẹmọ ń bọ̀ ńlé, ẹ mọ́ kánjú. Mo nígbàgbọ́ because ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin kárí ayé, aṣọ oníṣúgà ni. Mo mọ̀ pé gbogbo wa náà láti gbọ́rọ̀ lẹ́nu olóyè Sunday Adéyẹmọ fúnra lára wọn. Fáǹfààní àwọn èèyàn kọ̀ọ̀kan tí ò tí ì gbọ́ tàbí kó lè bá a wà on record, ó yẹ kí a jọ gbọ́rọ̀ lẹ́nu olóyè Sunday ọmọ Adéyẹmọ kó tiẹ̀ tó di pé a sọ̀rọ̀ míì tàbí ṣe nǹkan kan míì.
Ìjọba balẹ̀ ẹ̀jẹ̀ o, olè olè. Ìjọba jalè, wọ́n pànìyàn. Ìjọba wọlé rẹ̀ lóru. Ẹni tẹ́ kò ní kájù sílẹ̀ o.
Akíntóyè bàbá yín. Ẹ mo kí yín pátápátá, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà gbogbo diaspora, fún gbogbo wàhálà tí ẹ ti ṣe kẹ́ Sunday jáde ní àhámọ́. Èyí ló kọ́ lóṣù kan tó jáde ní àhámọ́. Today is the 7th of April, Thursday the 7th of April. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún wàhálà tẹ́ ṣe, gbogbo ìpàdé tẹ́ ń ṣe káàkiri, gbogbo akitiyan tẹ́ ń ṣe kí Sunday ṣáà jáde. Èmi tí mo dẹ̀ jẹ́ bàbá yín tí mo wà ní bí bẹ́ẹ̀ ṣe ń tì mí lójoojúmọ́, lọ́sàn-án lóru, bàbá Sunday ò tí kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Sunday? Wọ́n ní ara Sunday ò dá, gbogbo ẹ̀ ó ti parí báyìí o. Èmi fúnra mi náà, mi ò nídìí láti wá lọ máa tò sí ọ̀nà mọ́ láti lè rí Sunday o. Ọlọ́run ti ṣe oore ẹ o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n láàárín àwọn ọmọ ènìyàn, ẹni tó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù lẹ́yìn, the President of the Republic, President Talon. He has done wonderfully. He had his mind, his a vision clear from the beginning, from the moment that Sunday was arrested. And that's why he was not whisked away from Benin to Nigeria. A dúpẹ́ lọ́wọ́ wọn gan ni. And when it came to our then, ká wá jókòó, ká bá wọn sọ̀rọ̀, ká bá wọn negotiate, leading to the president himself. Gbogbo àwọn tá a bá ṣe negotiation and the gentlemen. This is a different kind of country from Nigeria. The people who rule this country are civilized people. Yeah, so it is easy to talk with them. They are not savages. A dúpẹ́ púpọ̀. Mo padà láti tún dúpẹ́ lọ́wọ́ President Talon very, very, very much. President, ẹ ṣé o. Ọlọ́run tó ti bùkún yín, tó ti ń lò yín láti build a great country in Benin Republic, á túbọ̀ máa lò yín o. Mo dúpẹ́ púpọ̀ o. Sunday nìyí lọ́dọ̀ mi báyìí o. Àwọn kan sọ pé wọ́n ti release ẹ̀, wọ́n release ẹ̀ temporarily ní ẹsẹ̀ ń jọ orí fọ́, ara ẹ̀ ò dá, hospital náà gbé lọ hospital kankan o. Ìjọ tán máa release ẹ̀, wọ́n pè mí, wọ́n ní ọmọ ẹni yìí o, Sunday bẹ́ẹ̀ kọ́? Mo fẹ́ kó ṣàlàyé yé wọn. But kí n tó, ó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà wa àtàwọn lọ́ọ̀yà wa yòókù. Professor Adeniran has been wonderful. Without him and his knowledge of French and so on, because French language náà sọ bí nǹkan náà ìbá difficult o. Òyìnbó French tí mo mọ̀ ọ̀pọ̀, mo ṣáà mọ̀ d'accord.
Merci beaucoup, Président Talon. Merci beaucoup, Président Talon. Président Talon. Président Talon.
Merci beaucoup, President Talon.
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 Ṣó dà bẹ́ẹ̀ yẹn? Merci beaucoup.
Président Talon.
President Talon, merci beaucoup.
Voilà.
Ẹ ṣé o. Gbogbo Yorùbá, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ o, èèyàn gidi ni o, ọkùnrin gidi ni, ẹni tó ṣe tẹ̀lé ni o. Is a great man and God will bless him.
Amen.
Gbogbo Yorùbá, ẹ máa gbàdúrà fún nílé lóko, k'Ọlọ́run bless ẹ.
Amen.
President Talon, k'Ọlọ́run bless ẹ o. Ẹ ṣé. So Sunday mi ò wá tún tò sọ́nà wá máa. Wọ́n ní bàbá ẹ fẹ́ rí ọmọ yín, ẹ sì dúró náà ni wọ́n tún sọ yẹn fún mi báyìí.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Àdúpẹ́.
Ọjọ́ ìní yìí, ó yẹ ká máa dúpẹ́ ni. Ọpẹ́ ni fọ́lọ́run. Torí pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé, gbogbo ìrìn àjò tẹ́dàá ó rìn, ó ti wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá tó láyé, Ọlọ́run òun lọ́ba elétò. Òun ló mọ ètò ẹ̀. Gbogbo tó ṣẹlẹ̀, ó yọ Ọlọ́run. Wọ́n ká dúpẹ́ fún ọba tó sìn, tó dẹ̀ tó yìn. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Lẹ́yìn náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi, bàbá mi Bánjí Akíntóyè, ẹ̀mí yóò gùn fún wa. Ẹ kó wa jẹ̀pẹ́, ẹ kó wa jẹ̀pẹ́, ẹ kó wa jẹ̀pẹ́ o, ẹ gbé wa délẹ̀ lórí láṣẹ Ọlọ́run. Nígbà tí Yorùbá bá gba òmìnira, àní wá yín tì. Ẹ̀yin náà tọ́lọ́run ti ń lò tẹ́ ń já síwájú, ẹ̀yin náà lè máa wà bẹ́ẹ̀. Àní fẹ́ lómi ṣe. Mo á fi àdọ́là tí mo fi dúpẹ́ lọ bàbá wa Adéníran, Professor Adéníran. Ẹ̀mí yóò gùn bàbá, ẹ̀mí yóò gùn fún mi. Màá rí pẹ́pẹ́ kó àdó tì mí, ẹ kó àdó tì gbogbo fámìlì mi, ẹ kó àdó tì Ọlọ́run lára mi. Ọlọ́run nífẹ̀ẹ́ náà lẹ̀, ẹ dẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ sì wá délẹ̀ lórí. Lẹ́yìn náà mo dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà mi, Sàlámì, ẹ ní parẹ́ láéláé, wàláhì ojú òní tì, ẹ̀yin ò lè wà kọ́mọ́jà nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ yé mi. Ọ̀nà ẹ̀wọ̀n ò rí sí i, kí ló dé tí ì rí lọ́ọ̀yà láti ìjọ yìí, kí ló dé? Mo bẹ̀rẹ̀ sí pariwo, mo sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bọ̀ Ọlọ́run, mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ṣe é ní onísùúrù ẹ̀dá, ẹ̀yin ò gbé ń bínú. Bí mo ti sọ̀rọ̀ táwọn yẹn sọ pé ẹ kọ́ da lóhùn mọ́, ẹ bínú, ẹ tún padà wá bá mi. Ẹ wá ní kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Bó ṣe rí, bó ṣe rí rèé. Ẹni tó yẹ ká máa yìn ní Talon. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ká ní bí mi ṣe ń kánjú yẹn, ọ̀tọ̀ ní nǹkan táwọn ọ̀tá gbèrò. Bọ̀ bẹ́yìn ọ̀bá rìn látọ̀dọ̀ ìjọba yóò yíwọ́. Ọlọ́run ní pàtàkì yẹn, Ọlọ́run kò ní jẹ́ kẹ́ ẹ bàjẹ́, kò ní jẹ́ kójú tì í. Mo á fẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, mo fẹ́ kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ lọ́yà Sàlámì dáadáa. Pé ó tiẹ̀ jẹ́ni tí ó jó sùúrù ẹ̀dá. Wọ́n jẹ́ lómi kò ní bá dá sí wọn, yóò gbé fún mi kò sí kọ́ta. So Ọlọ́run ní jẹ́ parẹ́, Ọlọ́run ní jẹ́ parẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ̀yin màmá mi káàkiri àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jábọ́, Ọlọ́run ò ní jẹ́ ẹ jábọ́, Ọlọ́run bá mi gbé yín ga, ẹ kú àdúró tì mí, Ọlọ́run dúró tẹ̀yìn náà. Gbogbo ọmọ Yorùbá tí bá ní kí n mọ dárúkọ, èèyàn mélòó fẹ́ dárúkọ? Èèyàn mélòó mo fẹ́ dárúkọ? Mo á fẹ́ kí gbogbo yín kẹ́ mọ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Bánjí Akíntóyè àti bàbá Professor Adéníran. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, àtọba àti ìjòyè, àtọyè àti Christian ni o, àti mùsùlùmí ni o, àti babaláwo, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ o, ẹ kú àdúró tì mí, mo dúpẹ́ o, bàbá wa.
Jẹ́ kó yé wọn wípé kì í ṣe pé ara ẹ ò dá.
Bàbá mi sọ̀rọ̀ débẹ̀, bàbá mi. Àbà. Bàbá mi, ẹ mọ́mọ́ tẹ́ ẹ ní ọ̀rọ̀ tó sọ. Àìgbóhùn mi náà lẹ̀rù fi ń bà wọ́n. Àbà, bọ̀ òní ọjọ́ dúpẹ́ ni. A fẹ́ dúpẹ́. Àsìkò ọ̀rọ̀ ń bọ̀. Ń bọ̀, ń bọ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ dúpẹ́ lé ní. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá. Ojú ò ní tì í láéláé. Ẹ ní parẹ́ fún mi. Ẹ kú gbogbo ìgbà lílọ bíbọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo fámìlì mi. Adérọ́pò sí ojú ò ní tì ọ́ láéláé. Obìnrin dáadáa ni ọ́. Lálùbáríkà ni, Ọlọ́run ní jẹ́ jábọ́. Ṣé mo dúpẹ́ sà? Ṣe kú àdúró tì mí. Ọlọ́run ní jẹ́ kí ẹ tán bàbá. Ọlọ́run ní jẹ́ ẹ tán o. Ọlọ́run ní jẹ́ kí ẹ tán. Ṣé mo dúpẹ́? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri. Yorùbá Bẹ̀nẹ̀ ní everywhere. Mùsùlùmí, alálùfáà, gbogbo kálukú ní sáré kiri, àtàlùfáà àti pásítọ̀. Mo dúpẹ́ yín lè dárúkọ. Tí n bá ní kí n dárúkọ, yọ pẹ́. So, àti babaláwo, àti oníṣẹ̀ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́yìn náà, mo wá fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí Ẹ mo bá mi dúpẹ́ lọ́wọ́ President Talon, president dáadáa ni, ọkùnrin takuntakun president yẹn o. Ọ̀tọ̀ ní oríṣiríṣi mọ̀ sí wáyé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn bẹ́ẹ̀ ni President Talon ti gbowó lọ́wọ́ president Nàìjíríà, ó ti dalẹ̀ Yorùbá, ó ti ṣe. Irọ́ ni, irọ́ ni, irọ́ tó jìnnà sódodo. Ẹ̀yin náà wò mí wò, ṣé mo jọ ẹni tó lu ẹ̀ wò? Ẹ bọ́ bá dúpẹ́ lọ́wọ́ President Talon dáadáa ní o. Ẹ wò mí wò, ara rẹ̀ ọ̀yá kókó lára ọ̀tá mi lè gudugudu ògùdùgudu ewé àgbọn ọ̀dẹ̀rọ̀ bàbá kan gudugudu ara gudugudu lé ní. President Talon sọ ó ṣe é débi pé èèmọ̀ ráyè báyàwó mi sùn nìkan nínú sẹ́ẹ̀lì nìkan ni, gbogbo yòókù jíjẹ mímu ní o. Ẹ̀rí ìyàwó rẹ̀ rọ́mọ ìrọ̀rùn ni, kò sí nǹkan kan tó fi ní mí là. Ọlọ́run ò ní jẹ́ kí ìlú ìbàjẹ́. Kí ló fẹ́ fa pé irú mi náà jáde pé mò ń sáré kiri ẹ kí ló pé mò ń attack Nàìjíríà kò yẹ kí irú mi lè jáde náà. Tani bí lu Bẹ̀nẹ̀ ṣe rí ilé ní Nàìjíríà rí, kí ló fẹ́ fún mi jáde?
Èmi náà kọ́ ẹ.
Bàbá mi.
Ẹ ṣé màá Pé mo fẹ́ kó Yorùbá jáde kúrò.
Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Ẹ̀yin náà wò lu Bẹ̀nẹ̀ lé Ẹni tó bá ti dèrò Bẹ̀nẹ̀ rí láyé ìgbà táwọn ya ibo ní ṣèjọba, lọ́ọ̀yà ẹ̀sùn ni mo wá fẹ́ kí wọ́n padà wálé mi, wọ́n wo bí lu Bẹ̀nẹ̀ ṣe rí.
Yes.
Bí ìlú wa bá rí báyìí, àní irú mi ò lè jáde. Kí ni mo wá tọ́lọ́wọ̀ fún mi? Kí ni mo fẹ́ tọ́lọ́wọ̀ fún mi?
Be safe.
Ìlú yìí láti lẹ́nu bí ọdún 4 àbí 5 sí
Ẹ má lè gbòògbò.
Mo ti ń wá sí Bẹ̀nẹ̀ láti ní 1990.
Ẹ má wá, kò má sẹ́ni tó ṣe o.
A ti láǹfààní láti gbọ́rọ̀ lẹ́nu olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ àrídìmú nínú nǹkan tó lóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe tàbí tó sọ. Ìkẹyọ kan ni wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe mọ̀, bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ìṣẹ̀dá ọ̀tọ̀ lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ọkàn ẹ̀ sì wà bó ṣe wà, ẹsẹ̀ rẹ̀ ò yẹ̀ lórí nǹkan tó gbé dání tó nígbàgbọ́ nínú ẹ̀. Àdúrà wa níbẹ̀rẹ̀, ìlépa wa níbẹ̀rẹ̀ ò ní pé ẹsẹ̀ tó fi rìn wọbẹ̀ ni kò fi jáde láyọ̀ àtàláfíà, and to God be the glory. Everybody ló play part ẹ̀ níbí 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 níbí, gbogbo ayé ló kópa tiwọn. Àtẹni tí ń mì mí ẹ̀dùn lásán, àtẹni tó mi jábọ́ lójú ẹ̀, àtẹni tí ń fàdúrà ránṣẹ́, àtẹni tí ń sọ̀rọ̀, àtẹni tí ń pààrà ilé ẹjọ́, àti ẹni tí ń kọ̀wé, àtẹni tí ń sọ̀rọ̀ lórí social media, àti àwọn tí wọ́n dúró tí wọ́n ń gbọ́ jíjẹ àti mímu, kò sẹ́ni tí ò kópa tiẹ̀. So ọ̀rọ̀ Yorùbá ò fi gbogbo ara jẹ́ ìyàlẹ́nu. Ẹni tó bá sọ pọ̀rọ̀ Yorùbá jẹ́ kàyéfì sóhun, á jẹ́ pé kì í sọmọ Yorùbá gidi, because látayébáyé láti rí i pé Yorùbá kì í yàgò fún ẹlẹ́sìn àná. Níta bá ń jẹ lọ́wọ́ òun náà la mọ̀. Yorùbá kì í bọ̀wọ̀ fẹ́lẹ́rò míì. Ẹni tó bá ti ní èrò míì yàtọ̀ sí tiwọn, ọ̀tá ni wọ́n rí. Akí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, a bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí wọ́n ní, because to the best of my knowledge, oore ọ̀fẹ́ ni. Wáyé tó fi jẹ́ oore ọ̀fẹ́ ó ní pé kì í ṣe gbogbo ẹni tí ọ̀làrú ẹ̀ kọjá ńlọ́bọ̀ láyọ̀, kì í ṣe gbogbo ẹni tó larú ẹ̀ kọjá ńlọ lórí ọ̀fẹ́ tí wọ́n ní, kì í ṣe gbogbo ẹni tó larú ẹ̀ kọjá òun ló jẹ́ wípé n tó gbé dání kò jábọ́ kò lọ́wọ́ wọn. So ìdí ọpẹ́ wa nìyẹn. Ìhà tí Táyé kọ kò kàn èmi, ìhà tí Kẹ́hìndé kọ kò kàn èmi, but to the best of my knowledge, I tried my best, I play my part. Ẹnìkan ò kì í ṣe é tán.
Ẹni tó bá fẹ́ ṣoore, Yorùbá ní ṣoore ṣoore ṣoore, àgbà ṣoore má wo bẹ̀ ló níyìn nínú. Tó bá fẹ́ ṣe nǹkan fún yàn, má expect kẹ́niyàn ó ṣe fún ẹ padà tàbí kẹ́nìkan san fún ẹ padà. You just do your own for God or for yourself, torí whatever tá a bá ṣe fún yàn lónìí, ara wa la ṣe fún o. Kò sí ní tí ẹ̀dá ṣe tí ò ní gbà, bóyá ní gbangba, bóyá ní kọ̀rọ̀. So pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, and heaven knows and heaven can bear my witness that I have tried my best. To God be the glory. Ògo ni fún Ọlọ́run. So lẹ́ẹ̀kan sí i, mo kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Tí ọ̀rọ̀ bá wà láti bá wọn sọ, ajẹ́nikọ̀rọ̀, ṣùgbọ́n for now, ká yọ ayọ̀ ìdùnnú yìí títí ó ti ń kọ̀tàn bọ̀, ó ti kọ̀tàn, yóò sì tún padà kọ̀tàn. Ìdí ni pé pẹ́ńsù lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho. A lè pè ní pen, a lè pè ní permanent marker. Ìdí ni pé ìtàn tó kọ kò lè parẹ́ láéláé, bóyá lọ́dún tó lọ, bóyá ní eléyìí tó wá síwájú ẹ̀, bóyá lélẹ́yìí, ìtàn tó kọ kò ní parẹ́. Ní kúkúrú èdè, akí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ìgbàkigbà tí yóò bá padà wálé, káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ni yóò tẹnu wa jáde, orin ọpẹ́ ni yóò gbẹnu wa. And another prayer ó ní pé gbogbo ìkólọ yín, Ọlọ́run aláàánú yóò dá padà ní ìlọ́po lọ́nà àìmọye níbi tẹ́yìn gangan ò lérò. Lójú èèyàn ló ti máa ń rí pé báwo ni iṣẹ́ ṣe máa rí, báwo ni iṣẹ́ ṣe máa tẹ̀síwájú, báwo ni ilé ṣe rí. Well, lójú Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe. With God, all things are possible. And so àtẹ̀ntó sojú, àtẹ̀ntó sẹ́yìn, àkí gbogbo wa pàkó múlé lọ, àkí gbogbo wa pàkó àdúrótì, àkí gbogbo wa pàkó ìṣe ojúṣe tiwa. God bless you all. Náà lára nǹkan tí mo láfẹ́ sọ, òun náà ni ti Sẹ́ríkì Haúsá nílùú Ìbàdàn tí wọ́n gbà wọ agbo àwọn ìjòyè ìlú Ìbàdàn, Ìbàdàn Traditional Chief Council. So ẹ̀rù wá ń ba gbogbo ọmọ Yorùbá, tàbí kí n sọ wípé concern Yorùbá people, àwọn tí ọ̀rọ̀ Yorùbá máa ń ká lára, tí máa ń jẹ lógún, tí àkíyèsí máa ń wá sọ́kàn wọn wípé kí ló dé tọ́mọ Yorùbá máa ń wá bàbá wáyé tó jẹ́ pé àwa nìkan la máa ń gbé ẹ̀yà tó kù gẹ̀gẹ̀gẹ̀ ju bí wọ́n ṣe ń gbé àwa lọ lọ́dọ̀ wọn. Èéṣe tá a fi ń láti gba Sẹ́ríkì Haúsá sáàrin agbo àwọn ìjòyè ìlú Ìbàdàn? Pèsè kìí ṣe Àfọ̀njá míì ní tó ń bọ̀ yìí. Ṣé ẹrú ò ní pẹ́ ńlé kọ́mọ bọ́ alájọbí? Ṣé wọn ò ní dé sáà kan kí wọ́n pé oyè Olúbàdàn tọ́ sí àwọn náà? Àjọ tó nírònú tí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pe ìlú Ìbàdàn sí nìyí. Lọ́dọ̀ tèmi, òye yé mi pé wọn ò lè gbà wọ́n sínú àwọn ìjòyè tí wọ́n ń réyè tí wọ́n ń padà wá di Olúbàdàn. Ìdí ni pé àwọn ìjòyè ọ̀hún ti níbi tí àwọn ti ń bẹ̀rẹ̀, mọ́gàjí ni wọ́n ti ń bẹ̀rẹ̀. So ẹni tí ó bá jẹ́ olórí àdúgbò kan kò lè jẹ́ mọ́gàjí, ẹni tí ó bá jẹ́ mọ́gàjí kò lè ní ẹ̀tọ́ sí oyè Olúbàdàn. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé àwọn Fúlàní àbí àwọn Sẹ́ríkì Haúsá yìí, àwọn náà ń ṣe àkóso àwọn ìṣọ̀wọ́ kan nílùú Ìbàdàn. Ìgbà tí Sẹ́ríkì Haúsá yìí, kí ló kọ rẹ̀ náà o, Alhaji Ali Dauro Sansungora, ó ní bàbá bàbá òun wọ́n ti wà nílùú Ìbàdàn more than 100 years. Lóòótọ́, èèyàn lè pẹ́ ń bì kan o, Blood is always thicker than water. Tẹnitẹni èkísà ló látàn, àlejò làlejò sì padà máa jẹ́ bó ti wù kó pẹ́ nílùú onílùú tó bá tásìkò tí wọ́n pàtàn fún wọn padà rọ́ǹtàn. So ó ní bàbá bàbá òun ti jẹ mọ́gàjí, ó ti jẹ ṣeríkì Haúsá kó tó kan bàbá òun, kó tó kan ẹ̀gbọ́n òun tó já láìsí, kó tó wá kan òun. Ó ṣàpèjúwe ilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí ìlú tó dáa. Ó ṣàpèjúwe àwọn èèyàn Ìbàdàn gẹ́gẹ́ bí àwọn èèyàn tó dáa. Ó ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí àwọn èèyàn tó kó èèyàn mọ́ra, àwọn èèyàn tí gbà yàn tọwọ́ tẹsẹ̀, àwọn èèyàn tí fún èèyàn nílẹ̀ láti dúró sí pẹ̀lú ayọ̀ àtàláfíà. Ìfọ̀kànbalẹ̀ táwọn rí lẹ̀ Ìbàdàn ó ju káwọn padà sílùú àwọn lọ. And again, táwọn bá tiẹ̀ sọ pé àwọn fẹ́ lọ bẹ̀lẹ́ wò, àwọn aráàlú àwọn a máa pè wọ́n ní ọmọ Ìbàdàn, wọ́n ti sọ àwọn dọ́mọ Ìbàdàn. Well, to the best of my knowledge, wá gbàkàrà wá gbẹ̀kọ́ lọ́mọdé fi mojú ẹni ẹ̀ńtàtà títù látù títàn látàn bíbọ́ làbọ̀. Wọ́n mọ̀gbọ́n àyínìke àyínípadà tí wọ́n fi wọlé síran Yorùbá lára. Ìran Yorùbá ni kó fura. Gbogbo ẹ̀yin òjòyè ìlú Ìbàdàn làwa ń pè tàbí pé àkíyèsí yín wípé ẹ jẹ́ kí a fiyè gbé, ká fiyè sí, ká ní òdiwọ̀n, ká ní gbèdéke, ká pààlà sí àwa àti àwọn ẹ̀yà tó kù. Lóòótọ́, kò sẹ́yà tíran Yorùbá ò lè bá gbé, kò sẹ́yà tá a lè fa bọ́ wa fún lóúnjẹ, kò sẹ́yà tá a lè fi ke wa fún lómi, kò sẹ́yà tá a lè gbà sínú ilé wa pé kó sùn pẹ̀lú gbólóhùn pé ojú ní rójú ṣàánú, àwọn èèyàn tiwa náà ń bẹ lájò, àwọn èèyàn kan náà ní í ṣe wọ́n la ẹ̀wò ẹjọ́ ọmọ bọ̀ ṣe bí kílẹ̀ òfin mọ́ ni. Báyìí náà ni àwọn ọ̀tá máa ń fi ń penetrate sí wa lára. Well, ọ̀rọ̀ kínkínní ó tó fọlọ́gbọ́n ní abẹ́hùn.
Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní. Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní. Yorùbá kì í mọ yìí tiwọn, tó bá bọ́ sọnù wọn máa sáré ká. Ẹni tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra bó dọ̀mọ́ o. Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
Yẹ́mẹ̀yẹ́mẹ̀yẹ́mẹ̀ gbẹ́kẹ̀.
Ọmọ tó fẹ́ dìde kọ́.
Ẹkùn olókèrèwé jẹ́rò.
Kábíyèsí rẹ o.
Ọ̀tọ̀ bọ́lé famayọ òrò ń kàn yànmùyànmù fẹ́ sọ̀rọ̀ kango kango agogo ọ̀rọ̀ máa dún ṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀rọ̀ yá máa fọwọ́ yọwọ́yọ.
In conjunction with Agbi Investment Limited.
Solutions and Peace Properties, in conjunction with Agview Investment Limited, presents to you another irresistible property offers. Please note that due to the economic realities and high cost of building materials, we have reviewed the prices of some of our properties. You can now own a piece of Lagos mainland at Treasure Hilltop Estate, Alagbado, Ikola Road by command. Full plot now goes for 8 million naira, half plot 4 million naira. Three-bedroom bungalow carcass structure at 17.5 million naira, while a three-bedroom duplex carcass now goes for 35 million naira.
Three-bedroom bungalows in Akodo will now sell for 22.5 million naira, while four-bedroom duplex now sells for 47.5 million naira. Treasure Island Estate, Igbogbo, Ikorodu is selling fast at 8 million naira per plot, 7.5 million outright payment, and you can opt to deposit 1.5 million naira and spread the balance for 6 months. Three-bedroom apartment in Ilasamaja, Mushin goes for 32.5 million naira. Treasure Island Estate at Mowe Ofada Phase 1 Extension now sells at 6.5 million naira for two-bedroom bungalow kaka structure and 9.5 million naira for three-bedroom bungalow kaka structure. Bluestone Treasure Estate, Mowe Town now sells three-bedroom bungalow kaka structure at 17.5 million naira. Our three-bedroom bungalow classic design now sells at 22.5 million naira, while executive design sells at 25 million naira only. Oyo State residents are not left out. Treasure Island Estate, Moniya, very close to the Lagos Ibadan Railway Terminal, goes for 650,000 naira per plot, and you can deposit 50,000 naira and spread the balance for 12 months interest free. What are you waiting for? For enquiries, please call or WhatsApp Olushola on 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Burger Bus Stop, Ajah, Lagos. You can also visit our website at www.agviewinvestment.com.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Solution and Peace Properties in conjunction with Agview.
Òdì àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ kó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o.
Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàbọ̀ padà. Well, mi ò fẹ́ gba àkókò yín, bẹ́ẹ̀ ni mi ò sì fẹ́ dá yín lágara. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun náà ni lórí ọ̀rọ̀ Adéyínká Grandson. Bòójì ńlá ò rí bí sáré fóòrùn. Adéyínká, ègùn kọ́ ní jẹ́ bẹ́ẹ̀, bó bá sì jẹ́gùn, Yorùbá lọ́pọ̀ nínú ègùn, ṣùgbọ́n ọmọ Haúsá kì í jẹ́ bẹ́ẹ̀, ọmọ Yíbò kọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Adéyínká Ṣóyẹmí, ọmọ Yorùbá ni. Lẹ́nu ọjọ́ 3 yìí ni mo sọ̀rọ̀ nípa Adéyínká Grandson. Ohun tí mo sọ́ngbà náà ò ní wípé èmi ò nígbàgbọ́ nínú tí èdè wọ̀ bá ti yédè àrònú bákan náà, ká sọra wa dọ̀tá ara wa. A máa ń disagree láti agree nígbà míì, that is, argument gbọ́dọ̀ wà. Níbi tí èèyàn méjì mẹ́ta bá wà, ìyẹn túmọ̀ sí pé wọ́n níròrí, wọ́n nírònú. Mi ò gbà pẹ̀lú ideology Adéyínká Grandson. Ìyẹn ò ever sọ wípé kí n attack ẹ̀ rí. Ojú òpó kan náà lọ́dẹ wá ń dẹ, èdè wa ni ò yéra wọn. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Adéyínká Grandson fẹ́ òmìnira fúnra Yorùbá. Comment àwọn èèyàn kan prompt mi láti yànnàná àwọn nǹkan kan fúnra Yorùbá. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni gbogbo wa gbé dání lónìí. Báwo ni yóò ṣe rí lọ́wọ́ wa lọ́la? Iyì, ẹ̀yẹ, àpọ́nlé, ìkàsí, ìkàkùn tá a fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho lónìí, how long will it last? Is it forever? Ẹni tó bá rò bẹ́ẹ̀, onítọ̀hún ọ̀dà Yorùbá mọ̀. N tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, chapter ni a máa close ẹ̀. Mo ti sọ sẹ́yìn, ibi tá a máa close ẹ̀ sí ní ìbẹ̀rù mi. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sínú ilé ẹ̀ for more than 7 months lórí ìjàngbara fúnra Yorùbá.
Kí Yorùbá má di àtẹ̀mẹ́rẹ̀, kí Yorùbá má di àkómẹ́rẹ̀, kí ìran Yorùbá má di àpínlé, kí ọmọ mẹ̀kúnnù kí wọ́n sunrun àsùnná kọ́kọ́, kí ebi, ìyàn, ìṣẹ́ kó má bá ìran Yorùbá wọ̀yá àjà lolóyè Sunday Adéyẹmọ Ìgbòho fi sí ńlẹ̀ ẹ̀ látòdìdí oṣù 7 sẹ́yìn. A ní láì ṣẹ̀ṣẹ̀ béèrè pé ta ní bá gbọ́ bùkátà ilé ẹ̀, Ọlọ́run ń gbọ́. Ṣùgbọ́n ṣé hero wa tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho jẹ́ lónìí, ṣé bẹ́ẹ̀ ni yóò ṣe jẹ́ tọ́dún yóò fi parí àtọ́dún tí ń bọ̀ náà? Ṣé ìran Yorùbá ò ní bẹ̀rẹ̀ sí ní ka ẹ̀sẹ̀ sí lọ́rùn láìpẹ́? Ẹ jẹ́ á bi ara wa léèrè, because when Adeyinka Grandson started, he started very well. Lóòótọ́, idea ẹ̀, àgbékalẹ̀ ó jẹ́ ilé tí ó mú jàgídíjàgan díẹ̀ dání, ṣùgbọ́n mo láǹfààní àti sọ lónìí pé Adéyínká Grandson ń bẹ̀rẹ̀ agitation Yorùbá Nation síwájú any one of us. Àwọn ìgbésẹ̀ nígbà yẹn lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi máa ń sọ fún mi pé ẹnìkan wà ní United Kingdom, Adéyínká Grandson lórúkọ ẹ̀, yóò wo àwọn tí n bá lè bá a ṣiṣẹ́ papọ̀. Adéyínká Grandson máa ń ṣe program tiẹ̀ lédè Gẹ̀ẹ́sì. Ìwọ gẹ́gẹ́ bí ẹni tó gbọ́ Yorùbá, ọlágbèkalẹ̀ náà n tó ń bá ń ṣe lédè Gẹ̀ẹ́sì, ìwọ lè ṣe lédè Yorùbá. Wọ́n connect wa nígbà yẹn. Ó béèrè pé bó mo wà, mo ní mo wà ní Nàìjíríà. Ó ní kí n tètè wọ́nà kí n kúrò ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní máa ń sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi ríra mi ní Nàìjíríà dáadáa ju ìlú mi lọ. Ìdí ni pé Nàìjíríà ló ti rọrùn fún mi láti wọ studio at any moment. Ṣé yóò rọrùn fún mi tí n bá wà ní United Kingdom bẹ́ẹ̀? Ta ló ní studio ẹ̀gbẹ́ títí tí mo lè sáré wọ̀, sáré ṣiṣẹ́ pàjáwìrì? Bí n bá wà ní United States of America, ṣé yóò rọrùn fún mi? Mo lè kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sórílẹ̀‐èdè míì, ṣùgbọ́n that means mo máa yí iṣẹ́ tí mo fẹ́ tí mo ń ṣe padà nìyẹn. Wọ́n wá ṣẹ́ fún mi lórílẹ̀‐èdè tí n bá lọ lóòótọ́, ṣùgbọ́n ayọ̀ mi lèyí tí mo ń ṣe yìí, ìdùnnú mi lèyí tí mo ń ṣe yìí. Punishment ẹyọ kan tẹ́ ẹ lè fún mi, òun náà ni wípé kí n má sọ̀rọ̀ sí microphone. So lẹ́yìn ìgbà tá a sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní send àwọn nǹkan tó ṣe fún mi, tó ṣe sí mi. Mo bẹ̀rẹ̀ sí ní wò ó, mo wá rí i pé brother mi wà a bit violence. Èmi ò fẹ́ ìjàngbọ̀n ní tèmi. Mo nígbàgbọ́ wípé ohun tá a bá fi ẹ̀lẹ̀ mú ni kì í bàjẹ́, ohun tá a bá fagídí mú ìmọ̀ ń le koko. Àwọn èèyàn kan lè wọ́n pé ẹjẹ́ àdàrú ni, ẹjẹ́ àṣegbá ni. Possibility ń bẹ tó jẹ́ pé tá a bá bẹ̀rẹ̀ sí í dàrú, àwọn la máa kọ́kọ́ wá tì, la máa kọ́kọ́ fẹ́ kù. And again, nígbà tí mo ṣe ìwádìí ìjìnlẹ̀ mi dáadáa, mo rí i pé tá a bá dàrú, tá a fọn ká, tá a balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́, at the end of the day, tá a bá fẹ́ parí ẹ̀, a máa jókòó yí tábìlì po ni. Why tá a kúkú wá rìnrìn àjò láti yí tábìlì po instead tá a fi kọ́kọ́ dáná sun àwọn ibì kan, kọ́kọ́ jó ibì kan, kọ́kọ́ dẹ́mi àwọn èèyàn kan légbodò, àwọn tá a máa dálẹ̀, tá a máa dẹ́mi wọn légbodò yẹn? Because many people will still say, ẹ wo, kò sí country tó dáa tí àwọn èèyàn tán ti fa àwọn èèyàn ṣètùtù. Ta ló gbà nínú wa kí wọ́n fi mọ̀lẹ́bí ẹ̀ ṣètùtù, tàbọ́mọ ẹ̀ ṣètùtù, tàbí ìyàwó ẹ̀ ṣètùtù, tàbọ́kọ ẹ̀ ṣètùtù, tàbí àwọn àbúrò tàbí ẹ̀gbọ́n ẹ̀ ṣètùtù? Kò ní sẹ́ni tó máa dáhùn sí yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé èmi máa ń against anything attack, anything violent. So ìyẹn ni ò jẹ́ kí èmi àti Adéyínká Grandson ká lè ṣe àṣepọ̀ nígbà yẹn. Ọmọ yìí against mi dáadáa, èmi ò kì í dá lóhùn directly, because later ládéyínká Grandson wá bẹ̀rẹ̀ sí ní support Bọ́lá Ahmed Tinubu. Kò í sí ẹsẹ̀ wáì tí kìí ṣe sí ẹsẹ̀ ò ní pé Bọ́lá Ahmed Tinubu kìí ṣe Haúsá, kìí ṣe Fúlàní, kìí ṣe Yíbò, ọmọ Yorùbá ni.
Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ Adéyínká, yóò sọ ìdí pàtàkì tó ń fi ń tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu. Tẹ́ bá farabalẹ̀ listen sí, ẹ máa rí i pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí ń sọ lẹ́lẹ́ kó dànù. I am saying it categorically wípé ọ̀jọ̀gbọ́n ni Adéyínká Grandson. Mo lè fi gbogbo ẹnu sọ pé oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ládéyínká Grandson. Bíjà bá ń bẹ́ ń bẹ̀, ẹja parí ẹ̀. Ìran Yorùbá ń láti máa gbàgbé ọ̀rọ̀ àná, bí bẹ́ẹ̀ kọ́, àlè níbi lọ. Adéyínká Grandson kò ṣẹ̀ wá lẹ́sẹ̀ kan individually. Odùduwà Republic, Odùduwà Republic ló fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n náà wo ló gbé tiẹ̀ gbà? Ìgbàgbọ́ tiẹ̀ ni wípé ká kọ́kọ́ dàrú ká tó wá padà tó. Ó lè pé Tin Can Island ká ṣe bákan sí, ó lè pé airport ká ṣe bákan sí, ó lè pé seaport ká ṣe bákan sí, ó lè pé stadium ká ṣe bákan sí. Because to him, àwọn nǹkan yìí ó máa lé àwọn ẹ̀yà míì kúrò nílẹ̀ Yorùbá. So tán bá ti wá lọ tán, a máa wá tún ṣe fúnra wa. There was a time tẹ́mi béèrè lọ́wọ́ ẹ̀ wípé, ok, oní adáná sun bí, oní àṣẹ bí, oní abọ̀nbù bí, oní àṣẹ dàbírú, tá a bá wá ṣe tán, ta ni yóò bá wa kọ́? Ó lóríṣiríṣi àwọn ìlú òkèèrè la máa lájọṣepọ̀ pẹ̀lú wọn, lásàdéhùn pẹ̀lú wọn, tí wọ́n wàá bá wa tún àwọn nǹkan yẹn kọ́. To the best of my knowledge, tí wọ́n bá bá wa tún kọ́, yóò base lórí agreement, lórí negotiation. Ẹ̀ ń bá bá wa tún airport kọ́, bá wa tún seaport kọ́, bá wa tún stadium kọ́, dandan ni kí wọ́n jèrè lórí owó tí a bá fi kọ́. My brother, jẹ́ à lọ in a legal way. Jẹ́ ká rí Yorùbá Nation gẹ́gẹ́ bí institution, gẹ́gẹ́ bí project tá ń láti pursue lẹ́gbẹ̀ẹ́ kan, máa participate nínú nǹkan míì lẹ́gbẹ̀ẹ́ kan, kí wọ́n má bàa fèrè wa ṣàpínlẹ̀. Òótọ́ ọ̀rọ̀ a máa dàbí ìsọkúsọ. Wọ́n jẹ́ àwọn àlàkalẹ̀ wa ńgbà náà tí mo máa ń sọ fún Adéyínká Grandson, ṣùgbọ́n kò gbọ́ ni èmi fi bẹ̀rẹ̀ Yorùbá Nation agitation. Mo pè ní Odùduwà Republic, agitation for Odùduwà Republic. So with that, èmi wá preach peace, legal way, àlèdádúró, àlè ní self determination láì bá Nàìjíríà jà, láì dábéró, láì dábẹ̀yẹnró, láì lé Yíbò kúrò nílẹ̀ Yorùbá, láì lé Fúlàní kúrò nílẹ̀ Yorùbá, láì lé Haúsá kúrò nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n a máa fún ọ ní gbèdéke, a lè ṣe báyìí, a lè ṣe báyìí. Because gbogbo àwọn tí wọ́n wà l'abroad tán jọmọ Nàìjíríà tí wọ́n believe pé àwọn ò sí Nàìjíríà, kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà lè fà wọ́n ṣe. Ẹ jẹ́ kí n fún yín lóòkà jímọ́ná. Do you know pé àwọn àjọ kan nílẹ̀ òkèèrè bíi United Kingdom, United States of America, ẹ ò lè ṣe nǹkan kéèyàn mú jẹ́ ń bẹ̀? Wọ́n ní àjọ tó ń rí sí ọ̀rọ̀ tó ń lọ lórí social media. Ṣé kò sí eléyìí tó jẹ mọ́ sùnmọ̀mí bíi terrorism níbẹ̀? Ṣé kò sí èyí tó jẹ mọ́ hate speech? Nínú ẹ̀sùn tán fi ka Adéyínká Grandson, terrorism bẹ́ẹ̀, hate speech wà ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ti drop terrorism bẹ̀ nínú ilé tí wọ́n fi sẹ́wọ̀n ọdún 4.5 òní racial hatred, pé a máa sọ̀rọ̀ àlùfànṣá sáwọn ẹ̀yà míì. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ọgbọ́n jagbára lọ. Ọgbọ́n là á lò ńgbà tágbára ò bá ṣiṣẹ́, because àwọn èèyàn tá a fẹ́ bájà wọn lágbára jù wá lọ, àwọn ọ̀dẹ̀ lu ọgbọ́n. Bàbá fẹ́ jáde kúrò ní Nàìjíríà lọ́la, under negotiation ló máa wà, either with the federal government or pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì, ṣùgbọ́n tí wọ́n pe federal government ìjókòó. A lè ní self determination wa within Nigeria, ìyẹn ló sì rọrùn jù. Quote me anywhere. Self determination within Nigeria ó rọrùn jù láti jáde outrightly Kúrò nínú Nàìjíríà. Quote me anywhere. Tó bá dọdún tí ń bọ̀, kọ́ lọ́hún ó dá wa sí, á tún padà bára wa sọ̀rọ̀. A máa máa refer sáwọn ọ̀rọ̀ yẹn. Wá gbàkàrà wá gbẹ̀kọ lọ́mọdé fi mojú ẹni. Orílẹ̀-èdè tá a ti fẹ́ kúrò, a lè bá wọn jà because ìjà ẹnu nìkan ò lè ràn wọ́n. Dandan ni ká ja ìjà kùmọ̀ àtẹlẹ́yìí tó kù, a lè ṣẹ́gun wọn. Nbo ni yọ́ bàjẹ́? Ta lọ́wọ́ bà? Ta ni wọ́n ṣe léṣe? Ta lọ́wọ́ dùn nínú wọn, nínú wa? Àwa ni àbá wọn. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kó wà into consideration. So kí n má divert. Adéyínká Grandson, ó ṣe púpọ̀ lórúkọ Yorùbá, fúnra Yorùbá. Adìyẹ Adéyínká làágùn, ìyẹ́lógún bòógùn rẹ̀ tí ó jẹ́ kó fi gbogbo ara yọ. Àwọn èèyàn kan mọ̀ wípọ́ yọ, ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí ní campaign fún Bọ́lá Ahmed Tinubu, òun náà ni ọ̀pọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní kórìíra ẹ̀ báyìí kàṣá báyìí káwòdì. Are you telling me pé bọ́ bá di lọ́la, tó wá jẹ́ pé Bọ́lá Ahmed Tinubu lẹ́gbẹ́ kan fà á lẹ̀, tẹ́gbẹ́ mi wá fa ẹlòmíì kalẹ̀ látòkè ọya tàbí ilẹ̀ Yíbò, are you telling me pé kí n tẹ̀lé ń tọ́ wá láti ilẹ̀ Haúsá, ilẹ̀ Fúlàní tàbí ilẹ̀ Yíbò yẹn, yóò padà di ọmọ ẹni òsì bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíì? Ibi tá a parí ẹ̀ sí nìyẹn. Fẹ̀ǹtọ́ bá nínú tí rò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n ǹbẹ̀yẹn kọ́ là ń lọ. Mò ń sọ fún ọ wípé Adéyínká ò tí ì jayò pa, kì í kọjá àyè. Ìyẹn ò dẹ̀ túmọ̀ sí pé Bọ́lá Ahmed Tinubu sanwó fún un, because anything tó bá ti ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa, wọ́n ti ẹni yẹn ti gbowó nìyẹn, wọ́n ti sanwó fún nìyẹn. Tó bá dé stage kan tá a rí i pé ọwọ́ àwọn ará abẹ̀ yẹn fẹ́ dùn wá, àwa náà máa prefer, even kí Bọ́lá Ahmed Tinubu ó dodo kó domi, á prefer kan gbọ̀n sórí àga ààrẹ yẹn kọ́sàtì ẹ̀jọ́ máa wá. Yóò treat wa dáadáa o, kò ní treat wa dáadáa o, àwa náà sì padà síbẹ̀. I am not campaigning for anybody. I am just telling you wípé this man has done nothing wrong. Ó ní idea tí ọba ti wa mu, kò sọ́dọ̀ ta wa, kò sọ pé ká gbàdúrà pé kó kú síbi tó wà, because èmi ọmọ bí Yorùbá ṣe ń ronú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán bá fẹ́ comment, ìpè ní wọ́n ń ṣẹ́ fọlọ́dì ara wọn láì kí sọmọ ọlọ́mọ. Ẹ má jẹ́ àwà bias. Tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ já fi tí ọ̀tún gbọ́rọ̀, ká fi tí òsì digest ẹ̀. Góòlù lásán lẹnu mi gbọ́, kò gbọ́ kọ́ mọ̀ mọ́. Bẹ́ẹ̀ yẹn kọ́ ni wọ́n ṣe ń mọ̀jọ̀gbọ́n. Ọ̀jọ̀gbọ́n máa ń jọ ọ̀rọ̀ síra wọn ni. Ọ̀jọ̀gbọ́n yìí dẹ̀ yára sọ̀rọ̀, ọ̀jọ̀gbọ́n máa ń sọ̀rọ̀ kẹ́yìn, because ẹni tó bá ní kánkánjú mọ́ wọn máa ń kánjú gbàgbé ẹ̀ ni. Adéyínká Grandson wá ní problem nísìn, àbó ní challenges, àwọn èèyàn kan wá ń yọ̀. Let us zoom pé a fẹ́ appeal o, àwárí appeal yẹn ṣe. Adéyínká wá lò 4.5 years ní prison, yóò jáde. Within that period, kí ni gain tiẹ̀? Kí láǹfààní tó máa jẹ? Kí lo fẹ́ rí jẹ nínú ogún ẹ̀? Kí ni nǹkan tí ń ṣe tó yẹ pé tí ó bá ti ṣe mọ́, ìwọ lọ́wọ́ àjẹgàba lé lórí? Why tó wá ń gbàdúrà wípé ó gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ ni, ó yẹ kó kú bẹ́ẹ̀, Ọlọ́run tí ẹ mú? Why tó ń sọ pé Ọlọ́run mú? Ìṣòro wa ni wípé ọ̀pọ̀ nínú wa ò kì í fi nǹkan ṣírò ara ẹ̀. Bí nǹkan bá ti ṣẹlẹ̀ sẹ́nìkan, afẹ́kẹ́nìyẹn ó kú sínú ìṣòro yẹn. Ilé ayé ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, even kó jẹ́ ọ̀tá wa. Ìwé mímọ́ Bíbélì ó ní ká fa ọ̀tá wa mọ́ra. Ó tún ní ká bá ọ̀tá wa rẹ́ kánkán níbìkan. Bébí bá ń pọ̀ tá rẹ̀ fún lóúnjẹ, òǹgbẹ́ngbẹ́ fún lómi. Especially àwa tá a lá gbé Yorùbá Nation dání, Ẹ má jà fojú ibì kan péré wo nǹkan tí bá ń ṣẹlẹ̀. Ǹjẹ́ lẹ mọ̀ wípé ọ̀nà tí wọ́n gbà introduce Islam sí wa ló jẹ́ kí majority àwọn èèyàn welcome ẹ̀, kí wọ́n gbà á? Ọ̀nà tí wọ́n gbà introduce Christianity sí wa ló jẹ́ kí majority welcome ẹ̀, kí wọ́n gbà á. Lára ẹ̀ láti ráwọn churches tí wọ́n máa ń gbóúnjẹ lọ fáwọn aláìní, àwọn tí ebi ń pa, àwọn tí ṣẹ̀ ń ṣẹ́. Lára ẹ̀ láti ráwọn ìjọ tó jẹ́ pé aṣọ táwọn èèyàn kan bá ti lò kù, tó sì tuntun, tó sì neat, wọ́n máa ń dá jọ. Mọ́tò tẹ́lòmí ò lò mọ́, wọ́n máa ń dá jọ. Àwọn nǹkan ìlónú ilé tẹ́lòmí ò lò mọ́, wọ́n máa ń dá jọ. Wọ́n á fún àwọn tí ò ní. With that, ọmọ ìjọ wọn ń pọ̀ sí i. Kí ló dé táwa gangan àdá tí a adopt irú technique bẹ́ẹ̀? À ń fẹ́ Yorùbá Nation, a lè dá ṣe. Ara ò lè dá àràdá, àfi tára bá fẹ́ dáràn lókù. Gbogbo àwa tá à ń pariwo lónìí ǹ a fẹ́ Yorùbá Nation, are you telling me pé bá a bá gba Yorùbá Nation, àwọn tí ó bá wa pariwo ẹ̀, ṣé wọn ò ní jẹ́ ń bẹ̀? Àbálẹ̀ wọn kò nínú orílẹ̀-èdè tuntun tá a ẹsẹ̀ gbà wípé ok, gbà tá à ń pariwo Yorùbá Nation, ṣe bí APC, PDP lẹ́yìn ń pariwo? So with that, ẹ̀ lè bá wa gbé náà nílẹ̀ ní Yorùbá Nation, ẹ̀ bọ́ sẹ́gbẹ́ kan. Can we do that? So why tá a wá pàrọwà sí wọn? Why tá a fà wọ́n mọ́ra? Wọ́n ṣe tiwa o, wọn ò ṣe tiwa o, kí wọ́n remain ní ọ̀rẹ́ wa dàn kí wọ́n remain lọ́ta wa. Ọ̀rọ̀ ẹnu wa ó lè pe èèyàn wá sínú agbo wa, ọ̀rọ̀ ẹnu wa ó lè lé èèyàn jáde nínú agbo wa. So wọ́n find Adéyínká guilty ní November 30th, 2021. Ẹ̀sùn mẹ́jọ ni wọ́n fi kàn án. Wọ́n ní ọmọ ń sọ̀rọ̀ ìkórìíra sí ẹ̀yà Ìgbò, ẹ̀yà Haúsá, Fúlàní. Lára àwọn ọ̀rọ̀ tí wọ́n quote Fadéyínká Grandson, èmi àti ẹjọ́ máa agree wípé lórí ọ̀rọ̀ Yorùbá ńlọ dálé lórí on his own. Lọ́kàn tiẹ̀, ó kópa tiẹ̀ fúnra Yorùbá. Ok. Mìíní ẹjẹ́ mọ̀jẹ̀ nǹkan gbogbo ẹ̀ nínú post Adéyínká Grandson eléyìí tí wọ́n fi indict ẹ̀, ó ní cultural appropriation and Igbo Jason Nkoju went so far as to use the word Iroko TV to carve out his brand. He knew that using an Igbo word would be unprofitable, so he tricked Iroko TV subscribers, who are mainly Yoruba, to think that they have signed up to Yoruba platform. Tell me, Sádéyínká Grandson parọ́? Tá a bá gbọ́ ìrókò, tá a gbọ́ àràbà, àti nígbàgbọ́ wípé ọmọ Yorùbá ni. Èròǹgbà Adéyínká Grandson ni wípé ká lé àwọn ẹ̀yà wọ̀nyí kúrò nílẹ̀ Yorùbá. Ó sọ oríṣiríṣi nǹkan tá a fi gbọ́dọ̀ lé wọn. Ó ní point tọ́pọ̀. Àṣìṣe tọ́gàn sí ni pé ó hàn mọ̀ wípé a ti wọnú ara wa jù ká lé ẹnìkan kúrò nílẹ̀ wa lọ. Kò ṣeé ṣe. A lè lé ẹ̀yà Ìgbò, a lè lé Fúlàní, a lè lé Haúsá. A lè lé ẹnìkankan ju pé ká gbìyànjú láti mọ bá a ṣe jọ fẹ́ gbé papọ̀ títí dìgbà tọ́lọ́hún fi pín wa níyà, tẹ́mọ́ lọ lẹ́mọ́, táfi ọ́ lọ láfè. Ṣùgbọ́n àwọn tí ń bẹ nílẹ̀ wa tó fall sílẹ̀ wa, a lè lé wọn. Wọ́n mọ̀ ṣe business wọn, yóò dàbí ẹni tó wà lórílẹ̀‐èdè míì. Àìmọye ọmọ Yorùbá lórí Republic of Benin, àìmọye ọmọ Yorùbá ń Togo, àìmọye Sierra Leone, àìmọye South Africa, àìmọye Kenya, àìmọye Ghana, àìmọye Cote d'Ivoire àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwọn ọmọ Yíbò náà ó ṣe jẹ́ nílẹ̀ wa tá a bá gbòmìnira nìyẹn. Báwùsà àti Fúlàní ṣe máa jẹ́ nílẹ̀ wa tá a bá gbòmìnira nìyẹn. Ìyẹn sọ pé ká má ra tòmátò lọ wọn tàbá lùbọ́sà lọ wọn bí kọ́sáwó tí ìnílẹ̀ tá a fẹ́ jẹ. Ntí ọkàn ṣẹlẹ̀ ni pé a máa ní border.
Wọ́n gba pass kí wọ́n tó wọlé, wọ́n lo passport wa, wọ́n máa lo visa wa kí wọ́n tó wọlé tó bá wù wá bẹ́ẹ̀ o. So anybody tí bá ń campaign against ẹ̀yà kan, ẹni yẹn ò tí ì mọ̀ tí ń ṣe dáadáa àti wọnú ara wa. So Adéyínká Grandson, ohun ò rí bẹ́ẹ̀. Ó ń advice ọmọ Yorùbá wípé ẹ má fẹ́ àwọn ẹ̀yà wọ̀nyí mọ́ o, ẹ má bá wọn ṣe mọ́ o. So ẹ jẹ́ kí n tún kà mí fún yín. PM News, Adéyínká Grandson ó ń sọ̀rọ̀, ó ń jà fáwọn ọmọ Yorùbá, fúnra Yorùbá, fúnlẹ̀ Yorùbá. Bọ́ bá tiẹ̀ wá ṣe àṣìṣe kékeré, ìyẹn ò sọ pé ká sọ pé kí kòkó ọ̀pá jẹ á lè ẹlẹ́yọ̀rọ̀ lọ, á wá fàbọ̀ bá díẹ̀, á kọ́kọ́ tiẹ̀ jà fọ́mọ wa ná, á wàá bá wí lé. Báwọn ẹ̀yà tí wọ́n jẹ́ yàgede, àwọn ẹ̀yà tí wọ́n fẹ́ ìdàgbàsókè, àwọn ẹ̀yà tí wọ́n kóra wọn mọ́ra, bí wọ́n ti ṣe nu. Ó ní PM News, a Yoruba newspaper, is being used to whitewash the image of Abba Kyari, a Fulani fraudster and killing and killer, while Sunday Igboho is being destroyed by the Fulani. A disgrace to PM News. Full-blooded Yoruba should boycott the newspaper. So ọlọ́mọ Yorùbá ló ní PM News. Bó ṣe wájú ọmọ Yorùbá tóun, ó ń pọ́n àwọn ará òkè ọ̀yà lé, ó ń fọwọ́ tọ́da mú nǹkan wọn, ṣùgbọ́n ń yẹpẹrẹ ntọ́jẹmọ́ ti Yorùbá pé ìbádá ká má bá wọn dòwò pọ̀ mọ́. Are you telling me pé nǹkan tó sọ ń bẹ̀ náà ò tún dáa? Now, ẹ jẹ́ kí n ka ilé iná. Ó ní we have a categorical duty to ask the Igbo to respect the dignity of Yoruba people and not stop using our names as a means for even a good end. Ìkànnù. So Yoruba women must end all sexual and marital relationship with Igbo men. Any Yoruba lady seen with an Igbo man in public places will be disgraced. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ kí n kóòtù àwọn nǹkan mìíràn mọ́, ọ̀pọ̀ bẹ́ẹ̀. Ntí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé gbogbo nǹkan tí ó ń sọ, ó jẹ́ láti jà fún ìran Yorùbá, ó jẹ́ láti jà fáwọn ọmọ Yorùbá, ó jẹ́ láti jà fún àṣà Yorùbá, ó jẹ́ láti jà fún ilẹ̀ Yorùbá. Ẹ má wàá jẹ́ ká ó ń kàǹpé fún Bọ́lá Ahmed Tinubu, ká má ká ìyẹn wéwọ́. Mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá tó lórí tẹlẹ́mù, ẹ jẹ́ ká dìde sí ìrànlọ́wọ́ Adéyínká Grandson. Ó ṣẹ̀ wá o, kò ṣẹ̀ wá o, ẹ jẹ́ nígbàgbọ́ páwa náà ń ṣẹ̀yàn, tàbá ti ṣẹ̀yàn rí, tàbá tún lè padà ṣẹ̀yàn. A dẹ̀ máa fẹ́ ìdáríjìn látọ̀dọ̀ ẹni tá a bá ṣẹ̀. Adéyínká Grandson nílò ìrànlọ́wọ́ wa níbi tó wà lónìí. Ẹ̀rù kan tí máa ń sáré ba èmi ò ní wípé ipò tó ń wà lónìí o, ó lè jẹ́ mi màá wà ńbẹ̀ lọ́la, ó lè jẹ́wọ́ lọ́ wà níbẹ̀ lọ́la. Ẹni tó wà látìmọ́lé ò lè yọra ẹ̀. Ohun tí mo gbọ́ ni wípé within 30 to 40 days a lè appeal. So ó wá níye owó tá a nílò láti appeal. Wọ́n ti set up GoFundMe Fadéyínká Grandson. Lẹ́yìn ètò yìí, màá paste ẹ̀ sórí platform mi. Mo ń fọlọ́run ọba bẹ̀yìn, onítọ́rọ́ oníkọ́bọ̀, ẹjá fìtàn balẹ̀. Wọ́n lọ́mọ ọ̀rẹ́ ẹ̀ ni ọgbà ń kó orí bẹ́jẹ̀, tó bá jọmọ ọ̀tá rẹ̀ ńkọ́, ṣé èèyàn pa ni, èèyàn kan léso pa ni. Adéyínká Grandson still remain our son, our brother. Ẹ jẹ́ ká jẹ́ olùfẹ́ àlàáfíà.
Ẹ jẹ́ ká jẹ́ olùwá ọ̀nà àbáyọ síṣòro ọmọlàkejì. Ẹ má jẹ́ ká dìkún ẹrù ẹlẹ́rù. Ẹ má jẹ́ ká yọ̀ọ̀yàn nípòkípò tí wọ́n bá wà. Gbogbo ntọ́lọ̀ ń bá rán kálukú ní kí kálukú ọmọ ṣe. Àwọn kankan wà tó certain. Àkọ́kọ́ ni wípé kò sí ẹni tó lè kọ́ ìwà tọ́lọ́hun ò dá mọ́ àfàwọn èèyàn kọ̀ọ̀kan. That is, ẹni tọ́lọ́hun bá dá rere mọ́, bẹ́ẹ̀ bá fi bí sú, kò ní stop, yóò sì padà máa ṣe rere dáadáa rẹ̀ lọ, because bọ́lọ́hun ọba ṣe dá ni. Òun gan tiẹ̀ lè ro débì kan pé àmọ́ ń sọ̀rọ̀ fáwọn èèyàn, wọ́n fi bí san fún mi, ìsìn ní sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ ò ní lè gbé, torí pé àdá pẹ̀lú ibi ṣíṣe, àdá láti wòran kíyà ọmọ jẹ mẹ̀kúnnù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà lẹni tí a dá ìkà mọ́ kò ní rí rere kó ṣe o. Tó bá tiẹ̀ ní kó ń gbìyànjú pé àwọn èèyàn ní í ṣe dáadáa yìí, jẹ́mi náà try láti ṣe dáadáa, ìdá tá a dá ẹ̀jẹ̀ rẹ̀ ò ní gbà. So I am pleading, ìwọ tó jẹ́ wípé ìkà, inúnibíni, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìsọ̀tẹ̀, ìkórìíra, kíjàmbọ́ sọmọ làkejì lọ́lọ́run ọba dá ọmọ àbí lọ dára rẹ mọ́, bìkọ́sọ́ ọlọ́run ọba ò kí ń dá nǹkan tí ò dá. Má discourage àwọn tó ní ọkàn láti ṣe, because nígbàkúùgbà tí wọn náà bá ní ìdojúkọ, ọlọ́run ní jẹ́ ká níṣòro. Tí wọn náà bá ní ìdojúkọ, ọlọ́run ó lè pèsè àwọn èèyàn tí yóò bo ilẹ̀ dó síbi tí bàtà ti ń ta ọ́ lẹ́sẹ̀ ní moment yẹn. Má jìyàn lẹ́sẹ̀ o, má wá ìṣubú ọmọlàkejì, torí bí wọ́n bá gbà á, àwọn ọmọ rẹ̀ ń kọ́? Bí wọ́n bá gbà á, ẹbí àti ìdílé rẹ̀ ń kọ́? Kò sí àṣegbé, àṣepamọ́ ní bẹ. Kò sí aképè kan bì kan, aképè pamọ́ fúnni ńlá pèdélẹ̀ rẹ̀. Kò sí ẹni tí ń bàyàn jẹ́ láyé tá à ní bàjẹ́. Ọkàn wa jẹ́ pé ìjọ tó ń bá ti sọ wípé bí tí mo bàyàn jẹ́ yìí tó dé, tí mo bàyàn jẹ́ dé yìí tó, ń ò bàyàn jẹ́ mọ́, ìjọ náà ńlá bàjẹ́ kan lẹ̀. So ìpakípa tá a bá lè sà lórí ọ̀rọ̀ Adéyínká Grandson, ẹ jẹ́ ká gbìyànjú agbára wa. Mo fẹ́ yóò wù mí ká gbóhùn ẹ̀ díẹ̀, ká gbóhùn Adéyínká Grandson fún rẹ̀.
To the public. But you can still find that post. That post was made in 20 videos. Much everyone. I'm making this video to show the Yoruba nation how my case was manipulated. I was indicted with four videos, four YouTube videos and two Facebook posts. The four videos were number one, YYF First Public Cause of Action, published in July 2017. Two, Currency for the Yoruba Liberation, published in 2018. Three, The Last Chance, published in 2018. And four, Attacks on Yoruba in Yoruba Land, published in February 2019. So video mẹ́rin tí wọ́n fi indict mi nìyẹn. Wọ́n dẹ̀ fi Facebook post méjì wọ́n fi indict mi. After tí wọ́n manipulate case yẹn, tó find me guilty, tó send me to prison. The judge, according to law, must pick the first indictment video to sentence me. So the first indictment video was YYF First Public Cause of Action, which I published in July 2017. That video ni mo ti sọ̀rọ̀ lórí the use of chemical and biological weapon. Nínú fídíò yẹn, mo sọ pé we will take over Lagos International Airport, Tin Can Port, Apapa Wharf, and Lagos Stock Exchange. And that if the federal government, I use that conditional statement, if the federal government of Nigeria should attack us, we will defend Yoruba land with the use of chemical and biological weapons. That was a defensive statement. Now, the judge was supposed to look at that video and watch it and sentence me according to that video. Imagine, she sentenced me for 4.5 years for that video over my defense of my homeland. I never said that we are going to use chemical weapon to attack anybody. I said if the federal government, that was a conditional statement.
If the federal government of Nigeria should attack us when we take over Lagos International Airport, Apapa Wharf, Tin Can Port, and Lagos Stock Exchange, if the federal government of Nigeria should
Ẹ má jẹ́ kí n play ẹ̀ púpọ̀ jù. Mo nígbàgbọ́ wípé n tí ẹ gbọ́ yẹn, ẹ rí i pé on defence of Yorùbá land and Yorùbá nation ni and Yorùbá people. So ní kúkúrú èdè, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ Sadéyínká Grandson. Mo ń bọ̀, mo ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnìkan. Ta ló nítọ̀hún? Ẹ fún mi ìṣẹ́jú kan.
Ènìyàn, ènìyàn, yẹ ṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Wow, ah, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sà o.
Ẹ kalẹ́ sà o.
Ẹ pẹ̀lẹ́, kúṣẹ́.
Bó tiẹ̀ jẹ́ wípé èmi ò ní láǹfààní láti gbọ́ yín níbẹ̀ yẹn, bóyá kémi náà wọ Facebook láti bí ibi tí mo ti lè gbọ́ voice yín lélẹ́yìí. Mò ń bọ̀.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn tómi lọ ṣàkóso?
Possibility ń bẹ kó wà kó máa delay díẹ̀díẹ̀, ṣùgbọ́n ẹ máa gbọ́ mi ketekete. Tí n bá ti béèrè ọ̀rọ̀, ẹ máa dá mi lóhùn. Mi ní láǹfààní àti gbọ́ yín létí mi ń bí, ṣùgbọ́n màá gbọ́ yín níbí. Yóò kàn máa delay díẹ̀díẹ̀ ni. Ní tó wà lójú ìwòran mi, àwọn là ń pè ní Prophet Ruben Àìkórè, àbí kí n sọ wípé mọ́gbọ́n mọ́gbọ́n ẹnìkan kì í gbẹnu ọlọ́kùnrin mọ́gàn. Mo fẹ́ kẹ́ ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn tí ń wò wá sà.
Orúkọ mi ni Wòlíì Reuben Ẹkọrẹ.
Àìkórè, àbí kí n sọ wípé mọ́gbọ́n mọ́gbọ́n ẹnìkan kì í gbẹnu ọlọ́kùnrin mọ́gàn. Mo fẹ́ kẹ́ ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn tí ń wò wá sà.
Orúkọ mi ni Wòlíì Reuben Ẹkọrẹ.
Àìkọrẹ, àìkọrẹ.
Bẹ́ẹ̀ni.
Mo gbà bẹ́yìn àbí? Now, ó láwọn nǹkan kan tí mo fi fẹ́ bá yín sọ̀rọ̀. Látayébáyé láti máa ń gbọ́ Kérúbù and Séráfù, látayébáyé láti máa ń gbọ́ Celestial Church of Christ, ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu ńgbà tí mo gbọ́ Cele Gospel Church. Mo á wò pé Orthodox ni a lè pe Cele náà, báwo ni gospel ṣe wọnú ẹ̀? Ìbéèrè mi àkọ́kọ́ ni pé kí ló mú Cele Gospel wá?
Ẹ ṣé, olóòtú. Ẹ Ọlọ́run bá mi sọ̀rọ̀ ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn ní 2013. Olúwa bá mi sọ̀rọ̀ pé òun fẹ́ lò mí nínú ìjọ Cele. Nípò rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run, Deeper Life ni mí. Pásọ Kúmúyì ló ń preach níjọ́ Monday lọ́jọ́ náà. Wọ́n sọ̀rọ̀ nípa agbára ẹ̀mí. Ọ̀rọ̀ agbára ẹ̀mí ni mò ń gbọ́ lọ́jọ́ Bible study. Mo wá rí i pé kinní kan ṣẹlẹ̀ nínú àgọ́ ara mi, pé nǹkan tuntun kan wọnú ayé mi. Bí mo ṣe ń jáde, ohun tí mo gbọ́ ni pé mo fẹ́ lò ẹ́ ní Cele. Ní tí mo dẹ̀ fẹ́ kó lọ síbẹ̀ ni pé kó lọ mú ìyìn rere, kó lọ mú wọ Cele. Ohun kan yìí ló fà á tí Cele Gospel, Òkè Ìràpadà Parish, Cele Gospel ó ní ọ̀dọ̀ wa, but focus wa ní gospel nínú Cele. So ohun tí Ọlọ́run rán wa sí Cele nìyẹn. Láti inú ìjọ Deeper Life Ọlọ́run ti pè mí sí ìjọ Cele.
Ok, àbí sínú ìjọ Sẹ̀lẹ̀ gangan tẹ́lẹ̀tẹ́lẹ̀. So inú ìjọ Deeper Life ni Ọlọ́run ti pè sínú ìjọ Sẹ̀lẹ̀. Gospel tí ẹ wá mú wọ Sẹ̀lẹ̀ yẹn, kí la lè pe ìyìn rere yẹn? Because to the best of my knowledge, mi nígbàgbọ́ pé ìyìn rere ti wà nínú ìjọ Celestial tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo àwọn ìjọ ní máa ń kéde ìyìn rere. Ìyìn rere ilé, kí ni ìyàtọ̀ rẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ẹ tí Ọlọ́run rán wa, nígbà mìíràn tí ìjọ kan bá dìde tó dẹ̀ jẹ́ pé ìpìlẹ̀ wọn dára gan, tí Ọlọ́run ò fẹ́ kí ìjọ yẹn kí wọ́n rì sínú adágún odò, Ọlọ́run á pe àwọn kan jáde láti lọ mú ìsọjí ìre wọbẹ̀. N tá à ń pè ní ìre ni pé ìjólóòtọ́ ní gbogbo ọ̀nà. Nígbà mìíràn tí àléébù bá wà lára wòlíì tàbí ara olùṣọ́, a ní mọ̀ pé ní ìrere ní tí Kristi wá fún. Tí ẹ bá ka Bíbélì dáadáa, tí ẹ wo Bíbélì, ẹ rí i pé Bíbélì sọ nínú ìwé Hébérù, ó ní tí májẹ̀mú ìṣáájú ò bá lábùkù, a ní wáyé fún tuntun. Jésù Kristi ò ní wá sáyé fún ìgbàlà wa tó bá jẹ́ pé àwọn Mósè, Èlíjà, àwọn tó ti wà, wòlíì tó ti wà tọ́wọ́ ẹ̀pọ́n rí ṣe náà. Ń tà ń pè ní rere ni pé ìjólóòtọ́. Ìyẹn nìkan kọ́, kí á má gbé ẹ̀bùn lórí. Ẹ̀yìn ìgbà yẹn, kí á ṣe bó ṣe tọ́, ká máa ṣèṣe pé a máa dọ́run níkẹyìn ayé. Kì í ṣe pé ká máa jẹ́ abàṣẹwàá tàbí tá a bá ṣe àṣegbé. So ńgbàkigbà tẹ́ bá ti rí ìjọkíjọ, ìbáṣìjọ oríire, ìbáṣìjọ tó ti wà tipẹ́, tó bá jẹ́ pé abàṣẹwàá ni wọ́n, pé táwọn bá ṣe àṣegbé, ìgbà yẹn ìrere ti tán nínú ìjọ yẹn, òtítọ́ ti tán nínú ìjọ yẹn, because agbára kan wà tí ń control gbogbo pastor, wòlíì, evangelist. Bí mo ṣe jẹ́ wòlíì nsìn, òtítọ́ ló ń control mi. Now, ńgbà míì tẹ́bù bá ń control wòlíì, wòlíì kò lè pẹ́ nínú iṣẹ́ yẹn. Ẹ̀yìn ìgbà yẹn, tó bá pẹ́ nínú iṣẹ́ yẹn, ó máa di bálabàla. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni máa ń control èèyàn, ni máa ń tọ́ èèyàn sọ́nà. Ẹ̀bùn máa ń tì èèyàn síwájú, ṣùgbọ́n ẹ̀kọ́ máa ń sọ pé n tó lè ṣe mọ́ rí, n tó lè ṣe mọ́ rí. So ìtumọ̀ yìí rere nìyẹn.
Alright, ẹ ṣeun púpọ̀ sà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Now, Gospel Cele àti Celestial Church of Christ, kí la lè pè ní ìdánimọ̀ Gospel Cele tàbí kí la lè pè ní ìyàtọ̀ Gospel Cele àti Celestial gangan? Now, aṣọ funfun lẹ́yìn náà wọ̀ bíi ti Celestial, àbí bẹ́ẹ̀ kọ́? So kí la lè pè ní ìyàtọ̀ wọn?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí ntí ọ̀kan ni wá pẹ̀lú Sẹ̀lẹ̀ tó ti wà, ṣùgbọ́n òtítọ́ tó wà níbẹ̀ ni pé tí ẹ bá dé ìjọ Sẹ̀lẹ̀ Gospel tàbí tí ẹnikẹ́ni bá pè mí, ohun tá a sábà máa ń ìyàtọ̀ tó wà láàrin wa díẹ̀ ni pé Bíbélì òun la dúró lé lórí. Ẹ̀yìn ìgbà yẹn, I'm preaching gospel, I'm preaching báwọn èèyàn ó ṣe dàtúbí tó ń dọmọ Ọlọ́run tí ayé wọn ò nítumọ̀. Omi tó tún ṣẹlẹ̀ ni pé a kì í jẹ gàba lórí ẹnikẹ́ni. Fún àpẹẹrẹ báyìí, ó dàbí pé kẹ́ fi ọmọ sọ́dọ̀ mi pé, "Ah, mo fẹ́ sáré travel, wọ wòlíì, ẹ má bá ń tọ́jú ọmọ yìí." Eventually, kẹ́ tó wá dé, tẹ́ wá rí pé ẹ ti gbóyún nínú ọmọ yín, inú èèyàn ò ní dùn. Àìsí ìrere ní gbogbo àwọn ìjọ tí ìṣe ń wà ń bẹ̀, but ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé tẹ́ ẹ bá débì, ẹ máa gbọ́ ìwàásù Bíbélì. Ẹ̀yìn ìgbà yẹn, kì í sí pé à ń wàásù lásán, à ń tẹ̀lé ìlànà. Ẹ̀yìn ìgbà yẹn, gbogbo iṣẹ́ tẹ̀mí tàbí ohun Ọlọ́run tá a bá ń gbọ́, ó gbọ́dọ̀ bá Bíbélì mu. Gbogbo àdúrà tá a bá fẹ́ gbà fún yàn, ọ Ọlọ́run tó wa sọ́nà ká ṣe léfele ká ṣe, ọ gbọ́dọ̀ jẹun tó bá Bíbélì mu. Àwọn ìyàtọ̀ tó wà níbẹ̀ ni ẹ̀yìn ìgbà yẹn, time wa ó ṣe pàtàkì fún wa. Ẹ̀sẹ̀ gospel kì í ṣe pé ńgbà tí ẹ̀mí bá gbé wa jùlẹ̀ láàtò kúrò nínú ìjọ.
A bá ti bẹ̀rẹ̀ láago 9, a máa parí láago 1, because I believe pé Ọlọ́run máa ń pa àkókò mọ́. Àkókò ó ní í ṣe pẹ̀lú Ọlọ́run, but ìjólóòtọ́ ẹ̀yìn ìgbà yẹn, èmi ká mọ̀ rí pé ẹnìkan ju ẹnìkan lọ, gbogbo wa ń gbé bíi arákùnrin. Ẹ nínú ìjọ Cele Gospel, ẹ ó hard kẹ́ tó lè rí olóyè. Aṣọ kan làjọ wọ̀ kan ni wá pẹ̀lú Cele, ṣùgbọ́n n tó wà níbẹ̀ ni pé òtítọ́ tèmi gbé wá láti inú ìjọ Deeper Life ó ní mò ń lò nínú ìjọ Cele. Làwọn yẹn sì wá mọ Cele Gospel káàkiri gbogbo àgbáyé, tí wọ́n fi nífẹ̀ẹ́ sí ìjọ Cele Gospel, tí wọ́n fi mọ ní interest. Tí n bá fẹ́ sòótọ́ fún yín, ọjọ́ tọ́lọ́run ń pè mí sínú ìjọ Cele, ó jẹ́ ọjọ́ tí inú mi bàjẹ́ jù láyé. But nígbà tí Ọlọ́run á sọ fún mi pé níbi mo ti fẹ́ lò ẹ́ nìyẹn, gba mo dénú ìjọ Cele ni mo tó rógòlù. Ṣùgbọ́n òtítọ́ tí mo gbé lọ́wọ́ àti pé ṣe mọ̀ pé nígbà míì tẹ́ bá ní ìṣẹ̀rẹ̀ ẹni tẹ́ ní pọ́lísì, èèyàn yóò mọ sáré kábàáyé ni. So àwọn òtítọ́ yẹn kò nà practice àti Bíbélì tí Bíbélì wí nípa iṣẹ́ tá à ń ṣe. Kì í ṣe pé ká máa pera wá wòlíì, ká máa gbéraga. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mò ń jíṣẹ́ wòlíì ni mí, ṣùgbọ́n ẹ̀ lérí gbéraga, because I believe pé gbogbo ẹ̀bùn ọ̀kan ni wọ́n, and then à ń ṣe fọlọ́run ni. Ẹ̀yin ìgbà yẹn, ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé ọ̀run sùọ̀ ọ̀nà láti dọ́run á tọ́ àwọn èèyàn sọ́nà, á dẹ̀ gbàdúrà. Ẹ̀yìn ìgbà yẹn, àgbọ̀rọ̀ dájú àwọn èèyàn nítorí pé ogun ń jà wọ́n. Gbogbo ẹni tó ogun ń jà lónìí yóò bọ̀ ní ogun lọ́la. Tó bá ti bọ́ ní ogun lọ́la, gbogbo ìyà tẹ́ fi jẹ́, èké tẹ́ ṣe fún, ẹ̀tàn tẹ́ fi tàn, ó máa rántí. Èèyàn máa di ẹlẹ́gbin. Àwọn ìyàtọ̀ tó wà mẹ́nu.
Alright, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí o. Gẹ́gẹ́ bí Cele Gospel, ẹ mọ sọ́nà sẹ́yìn náà máa ṣètò àdúrà gẹ́gẹ́ bí Cele gangan. Àkọ́kọ́ béèrè mi nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, màá fẹ́ kẹ́ bá mi brief ẹ ní o. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé ńgbà tẹ́ ẹ gbé Cele Gospel dé, ṣe mọ̀ pé nǹkan tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, tí ò kọ́mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, báwo ló ṣe rí lára àwọn ìjọ Celestial gangan? And again, báwo ni wọ́n ṣe tẹ́wọ́ gbà? Kí ni ìdojúkọ tí ẹ bá pàdé ńgbà tẹ́ gbé Cele Gospel jáde?
Nínú ìjọ Cele Gospel, a máa ń sọ́nà. Mo sọ fọ́lọ́run pé bí o fẹ́ pè mí sí, o gbọ́dọ̀ fún mi lẹ́bùn tí màá fi lè ráàyè ríṣẹ́ ṣe, because n tá a mọ ìjọ Cele sí ni pé kí wọ́n sọ ọ̀rọ̀ ayé ẹ̀ fún ẹ láì bọ́ gbénú ilé. Ọ̀tún bọ̀, Ọlọ́run wá bá mi ṣe, ó tún wá fún èmi ní n tó yàtọ̀. Mo máa ń sọ̀nà lórí fóònù. Tí wọ́n bá pè, máa sọ ohun tí ń ṣẹlẹ̀ fún lórí fóònù, and then solution máa ń tẹ̀lé. Àwa máa ń dúró tíyàn dìgbà sí solution tẹ̀lé. Gbogbo àwọn nǹkan tó jẹ́ spiritual tá à ń tẹ̀ ń béèrè yìí, kí omi tí wọ́n ń lò yẹn spiritual ni, òróró tí wọ́n ń lò spiritual ni. Gbogbo àwọn spiritual yẹn, tó bá ti bá Bible mu, tí ì ṣe nǹkan tó jọ mọ́ nǹkan míì, kì í ṣẹ̀ṣẹ̀. A máa ń lò, ṣùgbọ́n àwa ò gbé lérí. Ìyẹn kọ́ làwa rù lórí pé ẹ n tó ṣe lágbájá, tó bá ṣe lágbájá lè lò fún no. Kí lolúwa wí, òní a máa ń tẹ̀lé. Sẹ́rí gbà mo bẹ̀rẹ̀ Cele Gospel, nǹkan le díẹ̀. Ìdí tó fi le ni pé wọ́n ń béèrè pé ta ló fún mi lóye. Èmi ò kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹnìkan ní, mi ò dẹ̀ lọ́gàá. Bá a ṣe pè mí jáde, ọdún 3.5 ni mo fi ń sọ̀nà káàkiri. Èmi bẹ̀rẹ̀ sí sọ̀nà láti street Ìjókòdó nìbàdàn bíi. Mo máa ń sọ̀nà street to street. Ibẹ̀ ni ògo ti sọ̀rọ̀. Màá lọ bá wọn nílé wọn, màá gbàdúrà fún ọ̀nà ọ̀là fún wọn, á sọ fún ọmọ tó wà ní Èbó, wọn á sọ fún ọmọ tó wà ní Amẹ́ríkà, ní Canada. So ibi òkìkí yẹn ti bẹ̀rẹ̀ sí ń pàn nìyẹn. Ṣùgbọ́n ìpèníjà tí mo ní pé Cele ò gbà mí nígbà mo bẹ̀rẹ̀. Nígbà tó ń gbà mí, àwọn aláṣọ ara sọ pé kí ni mo wá lọ bẹ̀. So mo wá dé kòríta pé kò fẹ́ yé mọ́. Ọlọ́run wa tún sọ fún mi pé mo ní ò tẹ̀síwájú, ìwọ náà sì máa wá tọ̀ wá, ìwọ ṣáà dùn lórí òótọ́ rẹ. And then another thing tá a tún wá gbé lọ́wọ́ ni pé ìtọrẹ àánú, ó ní ìpè tó lọ́n pè mí jù. Ẹ tí ẹ bá wádìí nínú Ìbàdàn yìí, tí wọ́n bá ń sọ nípa Cele Gospel, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó mọ̀ wọ́n sọ fún mi pé ìtọrẹ àánú ó yé wa gan.
Because n ta believe ni pé àwọn ènìyàn tí à ń jẹ, a gbọ́dọ̀ tọ́jú wọn, a gbọ́dọ̀ ṣàánú fún wọn. But lónìí, àwọn pásọ̀ wòlíì, tara wọn nìkan náà mọ̀ náà, ẹ bá mọ tara ẹ, ìyá ọmọ ìjà àwọn èèyàn. So ìpèníjà yẹn á la kọjá. Ó tó bí ọdún 3 tá a fi ń la kíní yẹn kọjá, kò tí ń bọ̀ pẹ́. Ọlọ́run ṣàánú ṣiṣẹ́ yìí. So ìjọ ẹ̀ wá di ìlú mọ̀ọ́ká fún gbogbo ayé. So bí ìdojúkọ tí a ní nígbà tá a bẹ̀rẹ̀ ni pé níbo ló ti kọ́ṣẹ́, ta lọ̀gá ẹ̀, níbo ló ti bẹ̀rẹ̀, ta ló fún un lóyè? Èmi ò jóyè ní Sẹ̀lẹ̀, mi ò dẹ̀ jóyè bí kankan, but kò yé àwọn èèyàn pé mo máa ń bi wọ́n lè tán bá bi wọ́n lè mà ní ta ló fi Ọ̀ṣọ́fà joyè, ta ló tà lóró fọ̀ṣọ́fà? Nobody. So tó bá bi mí lè mà ní ká lọ béèrè, kò sí. Agbára àti ọ̀run wà là ń lò. But tí ò yá àwọn èèyàn ni pé àpẹẹrẹ bí wọ́n ṣe ń ṣe lọ́rùn ni pé wọ́n tàmí lórí èèyàn lórí ẹ̀, wọ́n dààmú rẹ̀ fún ọ. Gbogbo yẹn kọ́ ni agbára, inú lágbára ń gbé. Tí ò yá àwọn èèyàn nìyẹn. So ìpèníjà yẹn la ní, but later ń bọ̀ ya, Ọlọ́run ṣe lógo. And then wọ́n mọ̀ pé ń tá a wà fún nípa afẹ́ tó ṣẹlẹ̀ ṣe, afẹ́ kí ṣẹlẹ̀ kó jẹ́ ibi tí ọkàn àwọn èèyàn balẹ̀ lé lórí. Afẹ́ kan wòlíì ọ̀jẹ́ wòlíì tí ó dúró déédéé, tí í ṣe wòlíì tí ó mọ jíṣẹ́ bàlàbàlà. Nípò rẹ̀ ọ̀fẹ́ náà ti bá jíṣẹ́ fún ilé ẹ̀kan mi ò ní jíṣẹ́ fún ilé ẹ̀kejì, but màá mọ̀ tọ́ ẹ sọ́nà, màá dẹ̀ mọ̀ fún ìmọ̀ràn, màá dẹ̀ mọ̀ gbàdúrà fún. So àwọn nǹkan tí a gbé lọ́wọ́ nìyẹn.
All right, sir. God bless you, sir. Gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa, wọ́n gbọ́rọ̀ yín dáadáa. Ẹ máa ń sọ́nà fún yàn, mo ti gbọ́. Orúkọ ìránṣẹ́ Ọlọ́run tí mo ti ń bá fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀, òun náà ni Prophet Reuben Àìkọrí Àìkọrí tínú ìjọ Sẹ̀lẹ̀ Gospel Church. Ilẹ̀ Ìbàdàn ni wọ́n wà, ṣùgbọ́n ibi tí wọ́n wà nílẹ̀ Ìbàdàn gangan wọ́n sọ. Hello sir. Báyìí mo fẹ́ kẹ́ bá mi sọ ibi tí olú ìjọ yín wà nìbàdàn gangan. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nọ́mbà táwọn èèyàn lè pè yín sí bí wọ́n bá fẹ́ sọ́nà. Mo nígbàgbọ́ púpọ̀ nínú yín, so ṣé mọ̀ pé àwọn èèyàn máa padà fún mi ní feedback nípa yín. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. So nọ́mbà tí wọ́n lè pè yín sí láti sọ́nà, ẹni ẹ lè sọ́nà fún wọn látòrí fóònù, nọ́mbà tán máa pè yín sí láti sọ́nà, ẹ bá mi pè é síta. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá mi sọ ibi tí olóòjọ yín wà nílẹ̀ Ìbàdàn.
Ẹ níbikíbi tí a bá ti ń bọ̀, tí a bá ti dé Ṣàngó, a wọ mọ́tò pé à ń lọ sí Àwọ̀tán. Tá a bá ti dá Àwọ̀tán, a gbọ́kadà níbẹ̀ pé à ń lọ Sẹ̀lẹ̀ Gospel tó wà ní hostel Lifeforte. Apẹtẹ la wà, ṣùgbọ́n kò jìnnà sí Àwọ̀tán. Sẹ̀lẹ̀ Gospel tó wà ní hostel Lifeforte, ibẹ̀ ni ó wà. Tàbí Adéọ̀sùn Zone 2, ọ̀nà méjì ló wọ bẹ̀ ọ́, Adéọ̀sùn Zone 2. Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí tí ẹ bá fẹ́ pè mí, 07084742061, 07084742061. Òun náà ni WhatsApp nọ́mbà mi. Ìgbàkigbà tí ẹ bá pè mí lénìí, màá dá lò, màá dé sọ́nà fún bọ́dẹ̀ sọ́lá náà ni màá dá lò, màá sọ́nà fún. Ẹ ṣé púpọ̀.
Nọ́mbà táwọn èèyàn lè pè é sí ń kọ́ sà?
07084742061, 0 7.
Ẹ bá ń tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí o, because àwọn èèyàn lè má tètè rí pick.
74 2061, òun náà ni WhatsApp number mi.
Ẹ bá ń gbàdúrà fún àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa, kí n yọ̀ǹda yín.
Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ yín lórí àwọn ọmọ yín. A dúpẹ́ lórí ohun tí ẹ ti ń ṣe láti ọjọ́ tó ti pẹ́ lórí gbogbo àwọn ènìyàn tí wọ́n ń gbọ́ ètò yìí. A dẹ̀ dúpẹ́ nítorí pé ẹ tó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo àwọn tó ń gbọ́ ètò pé kí ẹ jọ̀ọ́ kẹ́ ẹ ṣílẹ̀kùn ayọ̀ fún wọn, kí ẹ bá gbogbo òṣì àti àìní wí, kí ẹ dẹ̀ ṣe ìtúsílẹ̀ fún gbogbo àwọn tí a dì nígbèkùn lórúkọ Jésù Olúwa. Bẹ́ẹ̀ ni yóò rí. Mo gbàdúrà pé ìtura tí máa ń dé béèyàn táyé yẹn fi máa ń ní ẹ̀rí, mo gbàdúrà pé kó dé bá ayé yín, kí Ọlọ́run kó wá fi àyè gbà yín níbi wọn sọ pé kò sáàyè. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí níbikíbi tí ẹ wà, lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí. Ọwọ́ àtúnṣe, ọwọ́ ìyanu kó wọnú ayé yín lọ. Nígbà tábà tó ń pàdé, àánú, ìbùkún, ojúrere, ìgbéga, ààbò, àlàáfíà yóò wọlé tọ̀ yín. Ọdún Easter tí ó ti wà wájú wa yìí, àjọṣe láyọ̀ àtàlàáfíà ni lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Well, ẹ jẹ́ kí n yọ̀ǹda yín, Daddy. God bless you, sir.
Thank you.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run aláyọ̀ ní dágbére fún yín. Ẹ ṣé púpọ̀, sir.
Àmín, thank you.
Tómi lọ sàgbèlò sí tómi pé lápèpá o. Ẹ ò ènìyàn, ẹ ò ráyè.
Well, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo máa paste GoFundMe Adéyínká Grandson sórí péèjì mi lágbára Ọlọ́run. Àpò ìyẹ̀fun yìí ò ní ṣòfò, bẹ́ẹ̀ ni kólòbó òróró yìí ò ní gbẹ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ wà káàkiri àgbáńlá ayé, èmi kọ́ o, Adéyínká Grandson ló ní ìdojúkọ, kò ní ṣòro, ó ní ìdojúkọ. Ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á rí gẹ́gẹ́ bí àṣeyọrí wa láti yọ kó nínú ìdojúkọ tó wà, kó lè ní ẹ̀rí ńgbà tó bá jáde, ká lè sọ nípa tiwa pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkonko TV. Ẹ wá Èdè Yorùbá TV níbi tá a ti ń ka àyọkà Òwe Yorùbá TV níbi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó yí padà tó dòwe. Oríkì Yorùbá TV níbi tá a ti máa bá oríkì orílẹ̀ yẹn pàdé. Comedy Magic TV, Ìkórìtà Kò Yé Mi, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èdè àti àṣà Yorùbá ò ní parun, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. God bless you all. Ó dàbọ̀.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ìgbòho máa mi kàn.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, welcome back.